Sound Productions.
Alalaila ilala Muhammadu ya Rasulallah. Shehu Barhamu Gauzalwara o Salawudini ẹ máa kírun. Happy birthday to you, Shehu Ahmada Tijani. Muhammadu ya Rasulallah. Ibrahim Gauzalwara.
Happy birthday to you, Shehu Ahmada Tijani.
Alalaila ilala la ilaha illallah. Annabi Muhammadu Rasulullah. Alalaila illallah Allah. Muhammadu ya Rasulallah. Barahamu Gauzalwara. Shehu Salawudini ẹ máa kírun. Happy birthday to you, Shehu Ahmada Tijani. Alalaila illallah. Annabi Muhammadu Rasulullah. Salawudini ẹ máa kírun. Happy birthday to you, Shehu Ahmada Tijani. Kò má fẹ́ ìṣàṣemọ́ o. Alhamdulillahi Rabbil alamin wa shukura li Rabbi ta'ala. Today is your day, Ahmada Tijani. Olúwa fẹ́ràn mi, ọmọ kẹwọ́. Torí ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, happy birthday to you, Shehu Ahmada Tijani. Làṣẹdúpẹ́ fọlọ́run pé orí ọjọ́ èní láyọ̀ o. Ọ̀pọ̀ ni wọ́n jọ bí, ọ̀pọ̀ ni wọ́n jọ bí o, tí wọn ò dúró gbà súná o. Adúpẹ́ fọlúwa pé wọ́n jẹ́ ọmọ rere o, ọmọ ìdùnnú, ọmọ àlùbáríkà fún àwọn òbí ẹ. Bó ṣe ṣe ọjọ́ bí ẹ o lọ́jọ́ ìní o, kó má mọ́ sọ́jọ́ ẹkún, kó má mọ́ sọ́jọ́ òṣì. Àlùbáríkà Ṣéhù Abdulrasaki Muhammadu Jamiu Bọ́lájí ẹ má kírun bí jẹ́ ìbáraẹ̀mọ́ ìyá sí. Long life and prosperity bí jáde Muhammadu. Alalaila ilala. Anabi Muhammadu Rasulullah. Shehu Ibrahim Gauzalwa. Bàmí Salawudini ẹ má kírun.
Happy birthday to you, Shehu Ahmada.
Happy birthday oh. Today is your day. Ọmọ kẹwọ́. Today is your day. Ahmada Tijani. Àkànní ló ṣọjọ́ ìbí kẹ́mi ẹ̀ kó ṣọ̀pọ̀ ẹ̀. Long life and prosperity kò pẹ́ láyé. Bíjáyì Rasulala Bisiri Barama Iya Bínú Sọ̀láwùdíní ẹ̀ máa kírun kẹ́mi ẹ̀ kó ṣọ̀pọ̀dún láyé. Kó má ṣàárẹ̀ ikú òjijì kó má wọlé tọ̀ ẹ́ wá o. Ó ti di aṣíwájú kó má dèrò ẹ̀yìn o. Lọ́lá mú ọmọ Rasulala. More wisdom, more knowledge, more understanding. Bíjáyì Rasulala ọmọ Alájí Harun Ìṣọ̀lá ọ̀kẹ́ owó. Ọmọ alájà Rísíkàtù Àdùnní Adé. Ẹ̀gbọ́n Mọ́ríyàmọ́ Àjọkẹ́ Adé. Ẹ̀gbọ́n Mọ̀sídà Àdùnní Adé. Ọmọ wọn nílùú gùn tó gùn gùngùn títí tí ò lópin. Ọmọ wọn níjà ẹ ọmọkùnrin Àjàdí kọ́ tí kú mọ́ lóhùn o. Every September 26 lọ́jọ́ ìbí ẹ̀ o. Bó ṣe ń ṣọjọ́ ìbí ẹ̀ lé ní o. Kó má fèyí ṣàṣemọ́ lọ́la Muhammadu náà lọ́la Barahamaya. Alalaila ilala. Anabi Muhammadu Rasulullah. Shehu Ibrahim Nulọ́lá. Salawudini ẹ máa kírun.
Happy birthday to you, Shehu Ahmada Tijani.
Bíyàkí la ilaha illallah, Allah ya Allah, la ilaha illallah, Allah ya Allah.
La ilaha illallah.
Mo